Ẹ kú ìkàlẹ̀ nílé lóko. Mo kónílé, bẹ́ẹ̀ náà ni mo kí àlejò pẹ̀lú. Mo kí ẹ̀yin mọ̀mọ́ mi, bàbá àti ọ̀rẹ́ mi gbogbo lọ́ọ̀dẹ̀. Mo kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, Àṣírí Ìdílé Aláyọ̀. Àdúrà mi ní pàtàkì jùlọ lónìí yìí ni wípé kí Ọlọ́run olùpilẹ̀ṣẹ̀ ìdílé aláyọ̀ kó fúnra rẹ̀ kọ́ ọkàn wa síbi ọgbọ́n lónìí yìí, pàápàá láti lè ṣe àtúnṣe tó tọ́ fún ògo Ọlọ́run lórí ẹbí àti ìdílé wa. Àmín. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, orúkọ mi ni Díákónì obìnrin Mary Owólabí. Àkọlé pàtàkì èyí tí ẹ̀mí Olúwa fi sí mi lọ́kàn pé kí a sọ̀rọ̀ lé lórí lónìí yìí ni gbígbé pọ̀ tọkọtaya. Gbígbé pọ̀ tọkọtaya. Living or dwelling together of husband and wife. Gbígbé pọ̀ tọkọtaya. Àṣírí ìdílé aláyọ̀. Mọ̀mọ́, bàbá, ọ̀rẹ́ mi. Bí ó tilẹ̀ ṣe wípé ọ̀pọ̀ ènìyàn lè sọ wípé èyí pọ̀jù tàbí wípé kò sí ohun tí wọ́n lè ṣe sí i. Síbẹ̀, èyí kò tako èyí pé gbígbé pọ̀ tọkọtaya kọ́ ló tayọ ju àyèkáàyè tó wù tí a lè bára wa lọ gẹ́gẹ́ bí ọkọ àti aya o. Èyí kò wí bẹ́ẹ̀ rárá o. Ní ìwọ̀n tí ó ti ṣe wípé ìdílé aláyọ̀ lọ́kàn wa ń ṣe àfẹ́rí rẹ̀ jùlọ, àbí bẹ́ẹ̀ kọ́? Èyí ni wípé bí ó bá ṣe wípé ìdílé aláyọ̀ ni ọkàn wa yàn láàyò ni o, á ṣe wípé èmi àti ẹ̀yin ni Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo àti olùpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó gbé kókó tòní yìí kalẹ̀ fún. Mo ní tó bá ṣe wípé ní tòótọ́ ìdílé aláyọ̀ ni ọkàn èmi àti yín yàn láàyò jù ni o, á ṣe pé ẹ̀yin àtèmi ni Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo olùpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó gbé kókó tòní yìí kalẹ̀ fún. Àdúrà mi ní pàtàkì jùlọ sì ni pé kí òun fún ara rẹ̀ tó yan àkọlé tòní fún wa, kó kọ́ ọkàn wa, kó fi òye ọ̀rọ̀ rẹ̀ yé wa fún ògo rẹ̀, kó sì kọ́ ọkàn wa síbi ọgbọ́n rẹ̀ àti láti gba òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ lónìí fún ògo rẹ̀. Àmín. Àṣírí ìdílé aláyọ̀, gbígbé papọ̀ tọkọ àtaya. Ohun kan pàtàkì jùlọ tí ó sábà máa ń fa kí ọkọ àti aya máa gbé lọ́tọ̀ọ̀tọ̀, èyí tó wọ́pọ̀ jùlọ lóde òní yìí, òun ni iṣẹ́ o. Iṣẹ́ ṣíṣe, iṣẹ́ ajé, iṣẹ́ tọkọtaya, ọ̀rọ̀ jíjẹ àti mímu ni o. Ọ̀rọ̀ lórí owó. Ọ̀rọ̀ lórí owó, òun ló sábà máa ń fà á tí ọkọ ń gbé nílùú Ìbàdàn, tí ìyàwó ń gbé l'Ékòó, tí ọkọ ń gbé l'Àbújá, tí ìyàwó wà l'Ékòó, tàbí ní Àkúrẹ́ sí Ìbàdàn, tàbí Sókótó sí Èkó, tàbí sí Kánò ní orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí iṣẹ́ ni, jíjẹ mímu. Àwọn mìíràn òkè òkun náà wà, bóyá ọkọ wà lókè òkun nítorí ọ̀rọ̀ jíjẹ àti mímu. Ìyàwó àti àwọn ọmọ wà ní orílẹ̀-èdè mìíràn. Ìtorí owó ni. Ṣùgbọ́n tá a bá sọ pé nítorí owó, wọn á pé ní owó kọ́ o. Ẹ jẹ́ kí a pè nítorí jíjẹ àti mímu. K'Olúwa kó ràn wá lọ́wọ́. Àṣírí ìdílé aláyọ̀.
Ohun kan tí mo mọ̀ dájú ni wípé, mọ̀mọ́ ẹ gbọ́ dádì, bí ìfẹ́ owó kò bá ti wà nínú ọkàn ọkọ tàbí aya wa, á ṣe wípé Ọlọ́run ti borí lórí irú ìdílé báyìí ni o. Bẹ́ẹ̀ ni, bí ìfẹ́ owó ò bá ti borí ọkàn wa, tí ò borí ọkàn mi gẹ́gẹ́ bí aya, tí ò sì borí ọkàn ọkọ mi gẹ́gẹ́ bí ọkọ, á ṣe pé Ọlọ́run ti borí lórí ìdílé wa nìyẹn o. Bẹ́ẹ̀ ni mà, ìfẹ́ owó. Bíbélì sọ nínú ẹsẹ̀ Bíbélì yìí, Tímótì kìíní orí 6 ẹsẹ̀ 10. Tímótì kìíní orí 6 ẹsẹ̀ 10. Ó ní nítorí ìfẹ́ owó ni gbòǹgbò ohun búburú gbogbo, èyí tí àwọn mìíràn ń lépa, tí a sì mú wọn sáko kúrò nínú ìgbàgbọ́. Wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gún ara wọn ní ọkàn. Ìfẹ́ owó, ìfẹ́ owó. Mi ò sọ wípé nítorí ìfẹ́ owó ni ẹ̀yin àti dádì ò ṣe jọ gbé o. Ẹ jẹ́ kí a gbọ́ ìfẹ́ Olúwa, ká farabalẹ̀. Ṣèbí bí mo bá ní ìdílé aláyọ̀, ṣèbí fún ayọ̀ tèmi náà ni. Bí ẹ̀yin náà bá sì ní ìdílé aláyọ̀, fún ayọ̀ yín ni, fún àǹfààní tiwa ni, fún àǹfààní tiyín ni mọ́mì, dádì. K'Olúwa kó ràn wá lọ́wọ́, kó fún wa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti gbọ́ pípé ìfẹ́ rẹ̀ fún ọkàn wa lónìí, kó sì fún wa ní oore ọ̀fẹ́ tó tó láti ṣe pípé ìfẹ́ rẹ̀ fún ayé gbogbo wa. Àmín. Ohun tí mo mọ̀ dájú ni wípé a ò lè gan Ọlọ́run. Bí a bá tan gbogbo ènìyàn jẹ, a ò lè tan ara wa jẹ o. Èèyàn mẹ́ta la ò lè tàn jẹ nínú ayé. A ò lè tan ara wa jẹ, a ò lè tan Ọlọ́run jẹ. Bíbélì sọ pé nítorí pé a ò lè gan Ọlọ́run. Ǹjẹ́ ẹ mọ̀ wípé a ò lè tan Sàtánì jẹ pẹ̀lú? Bẹ́ẹ̀ ni, a ò lè tan Sàtánì, a ò lè tan ara wa, a ò sì lè tan Ọlọ́run. Nítòótọ́, a rí àwọn ìdílé tó ṣe wípé iṣẹ́ máa ń gbé wọn káàkiri ìlú kan sí èkejì ni. Bẹ́ẹ̀ ni, ìgbà mìíràn tilẹ̀ wà tó ṣe pé láàárín ọdún 3 sí 5 kan, iṣẹ́ ní láti gbé wọn lọ sí ìlú mìíràn ṣáá ni. Pàápàá àwọn ológun. Kì í ṣe àwọn ológun nìkan o, àwọn iṣẹ́ kan wà tó ṣe pé láàárín ọdún 2, ọdún 3 sí ọdún 5, ó pọ̀ jù, iṣẹ́ ti gbé wọn lọ sí ìlú míì. Irú ìdílé tí wọ́n bá bá ara wọn nínú irú iṣẹ́ báyìí, wọ́n nílò ọgbọ́n Ọlọ́run gidi fún ìtọ́ni ńlá láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ fún ìgbésẹ̀ wọn kọ̀ọ̀kan ní ìgbàkúùgbà. Bẹ́ẹ̀ ni, mo gbàdúrà wípé ẹ̀mí Ọlọ́run alààyè kò ní fi gbogbo wa sílẹ̀ o. Àmín. Nítorí yàtọ̀ sí àwọn wọ̀nyí tàbí irú àwọn ìdílé tí mo fẹnu bà wọ̀nyí, ọ̀pọ̀ ní ìfẹ́ owó. Ó le láti gbà, ó le láti gbà. Àwọn mìíràn tilẹ̀ sọ pé ṣèbí owó ni gbòǹgbò ohun gbogbo, òun kò sóhun tí a lè ṣe lẹ́yìn owó. Ah! K'Olúwa kó ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀ ní ìfẹ́ owó, ìfẹ́ ohun tí a ó jẹ tàbí tí a ó wọ̀. Mo fẹ́ wọ aṣọ ìgbàlódé, ìrísí mi náà kán rí i pé ìyà ò jẹ mí, àti tí kíkó dúkìá jọ kò jẹ́ kí wọ́n yan ọ̀nà tó dára jù nínú ìgbésẹ̀ àti ìpinnu wọn. Bẹ́ẹ̀ ni, dádì, bẹ́ẹ̀ ni, nítorí a fẹ́ ní dúkìá, àwọn ọmọ ní láti lọ sílé ìwé, èyí tó yanjú, èyí tó ṣe, nítorí àwọn ohun gbogbo wọ̀nyí kò jẹ́ kí wọ́n ó. Mi ò sọ wípé àwọn ohun wọ̀nyí kò dáa tó o, ó dára púpọ̀ o. Pẹ̀lú oore ọ̀fẹ́ tí àwa náà rí gbà, Olúwa ṣáà ti bùkún wa. Oore ọ̀fẹ́ ni. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Nítorí pé kì í ṣe pé mo sọ pé kíkó dúkìá jọ ò dáa, tàbí pé kí ọmọ kó lọ sí ilé ìwé tó dára dáadáa tiẹ̀ ni pé kò dára, mi ò sọ bẹ́ẹ̀. Tàbí pé a ò ní jẹ, tàbí pé a ò ní mu, tàbí pé a ò ní wọ aṣọ tó bójú tó, tó bójú jọ tó. Rárá o. Ẹ jẹ́ kí a gbọ́ tinú Ọlọ́run. Ohun tí mo mọ̀ ni wípé a fẹ́ ṣe ohun wọ̀nyí Kò jẹ́ kí àwọn mìíràn kí wọ́n yan ọ̀nà tó dára jù tàbí tó bójú mu tó nínú ìgbésẹ̀ àti ìpinnu wọn, èyí tí ó mú kí tọkọtaya wọn máa gbé lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ wípé nínú ọ̀pọ̀ báyìí wọ́n ń sọ wípé kí ló ń wí, kí ló ń sọ, òye rẹ̀ kò yé ni, ọmọ kékeré ni, kò sí ohun tí àwọn lè ṣe sí i. Ah! Ẹ má bínú, mummy, ẹ má bínú, daddy, ẹ má bínú, mo ti gbọ́. Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀. Àmín. Olúwa ò ní fi wá sílẹ̀. Iṣẹ́ ọwọ́ wa yóò sì lérè. Àmín, àmín. Ṣùgbọ́n ohun kan tí mo mọ̀ dájú ni wípé fún àṣírí ìdílé aláyọ̀, àbí kì í ṣe ìdílé aláyọ̀ ni? Ìdílé aláyọ̀ ò kì í wá bẹ́ẹ̀ yẹn náà o. Bẹ́ẹ̀ ni, kì í wá bẹ́ẹ̀ yẹn náà. A ní láti ṣiṣẹ́ fún un ni. Gbogbo ìgbésẹ̀ wa kankan ló ń ṣiṣẹ́ fún ìdílé aláyọ̀. Gbogbo ìṣesí wa kankan ní ṣiṣẹ́ nínú kó ṣiṣẹ́ fún ìdílé aláyọ̀ ní dáadáa àbí sí ìdàkejì. Ìgbésẹ̀ wa, ìpinnu wa, ìgbìmọ̀ wa kankan ló ní ṣe bóyá ó ní ìdílé aláyọ̀ tàbí a ó ní ìdàkejì. Bẹ́ẹ̀ ni mummy, a kì í kàn ń rí ìdílé aláyọ̀ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni mà. Ohun tí mo mọ̀ tó sì dá mi lójú ni wípé fún àṣírí ìdílé aláyọ̀ mà, daddy, gbígbépọ̀ tọkọtaya ṣe pàtàkì jùlọ fún ìrẹ́pọ̀ àti títọ́ àwọn ọmọ wa pẹ̀lú. Bí ó bá ṣe wípé ọmọ Ọlọ́run oníwà pẹ̀lẹ́ ni wá pẹ̀lú, nítòótọ́ yóò jẹ́ ìfẹ́ wa pé kí àwọn ọmọ wa kí wọ́n fi ìwà jọ wá, pé fìwà jọ mí, ọmọ mi fìwà jọ mí bí mo ti fìwà jọ Jésù. Bẹ́ẹ̀ ni, kí a bá lè rí ẹwà Ọlọ́run nínú ìwà àti ìṣesí wọn, àwọn ọmọ wa ni mò ń sọ o. Èyí sì rọrùn kí àwọn ọmọ wa fi ìwà jọ wá nínú Olúwa bí a bá ń gbé pẹ̀lú àwọn náà ní o, ọkọ, aya àti àwọn ọmọ wa papọ̀. Àṣírí ìdílé aláyọ̀ là ń sọ nípa ẹ̀ o. A sọ ìdílé tá a bá ṣáà rí nítorí bí orílẹ̀-èdè ṣe ń lọ. Bó bá ṣe nítorí pé bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ ni, a ó gbé tá a bá ṣe rí. Ṣùgbọ́n à ń sọ àṣírí ìdílé aláyọ̀, ìdílé onígbàgbọ́ nínú Kristi, bí a ó ti tọ́ àwọn ọmọ ní ọ̀nà Ọlọ́run bí àwa náà ti mọ Ọlọ́run. Ohun kan tí mo tún mọ̀ ni wípé bí ó bá ṣe pé ayọ̀ ìdílé wa ló jẹ wá lógún jù lọ, ayọ̀ ìgbéyàwó wa ni o. Ayọ̀ gbígbé pọ̀ tí ẹnu kò lè sọ. Mo fẹ́ kí a fi àmì sí, nítorí nínú tèmi náà báyìí mo fi àmì sí ayọ̀ gbígbé pọ̀ tí ẹnu kò lè sọ. Ayọ̀ ìrẹ́pọ̀ láàárín ọkọ, aya àti àwọn ọmọ, èyí tí owó, ipò tàbí ohunkóhun kò lè rà tàbí gbà fún wa, tó bá ṣe pé òun ló jẹ ọkàn wa lójú jù lọ. Ayọ̀ gbígbé pọ̀ tí ẹnikẹ́ni kò lè, tí ẹnu kò lè sọ, tó bá ṣe pé òun ló jẹ ọkàn wa lójú jù. Ayọ̀ Olúwa tí ohunkóhun kò lè rà fún wa nínú gbígbé pọ̀ gẹ́gẹ́ bí ọkọ, aya àti àwọn ọmọ, bó bá ṣe pé òun ló jẹ ọkàn wa lójú jù. Bí ó bá ṣe pé ayọ̀ tí ẹnu kò lè sọ yìí bá jẹ ọkàn wa lójú ju ipò, owó, afẹ́ ayé àti àwọn ohun mìíràn lọ, dájúdájú a ó rí nínú ọ̀pọ̀ àwọn tí wọ́n ń gbé papọ̀. Bẹ́ẹ̀ ni, tí wọ́n sì ti pinnu láti fi àwọn Wọ́n ti pinnu rẹ̀ láti fi àwọn ohun ayé yìí sílẹ̀, àwọn ohun mìíràn wọ́n ti pinnu nítorí ayọ̀ pípé ìdílé wọn àti ti ìgbéyàwó wọn ni o. A ó rí nínú wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n fi àwọn ohun mìíràn sílẹ̀ ni fún ayọ̀ pípé ìdílé àti ìgbéyàwó wọn ni o. Kì í ṣe wípé bóyá ó rọrùn fún ọ̀pọ̀ wọn. Ọlọ́run lóore ọ̀fẹ́ kó jọ̀wọ́ fún wa ní oore ọ̀fẹ́ ńlá yìí lápapọ̀. Àmín. Mo ní Olúwa kó fún wa ní oore ọ̀fẹ́ ńlá yìí lápapọ̀. Àmín. Mọ́mì, bàbá mi, ọ̀rẹ́, ẹ̀gbọ́n mi nínú Olúwa. Pípè ìfẹ́ Ọlọ́run àti inú dídùn Ọlọ́run ni o. Ohun tí a ti pinnu rẹ̀ láti máa fi bọ́ ọkàn wa nínú ètò àṣírí ìdílé aláyọ̀ yìí o. Kì í ṣe ohun tí ó dùn mọ́ wa létí nìkan tàbí ohun tí ó dùn mọ́ wa létí láti máa gbọ́ nìkan ni a ó máa gbọ́ lórí ètò yìí o. Ṣùgbọ́n mo lè fi dá yín lójú wípé níṣe ni à ń gbà lọ́wọ́ Olúwa Ọlọ́run olùpilẹ̀ṣẹ̀ ìdílé àti ìgbéyàwó aláyọ̀ fún yín ni o. Ní gbogbo ìgbà sì ni pẹ̀lú. Ẹ gbà mí gbọ́, ẹ gbà Ọlọ́run gbọ́ pẹ̀lú wípé níṣe ni à ń gbà lọ́wọ́ Olúwa fún yín ni àti fún ayọ̀ yín, àti pé àṣírí náà, àṣírí ìdílé aláyọ̀ lẹ̀ ń gbọ́ lẹ́nu wa ní gbogbo ìgbà yìí, èyí tí à ń gbà fún wa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti oore ọ̀fẹ́ láti gbà àti láti tẹ̀lé pé kí Olúwa kó fi kọ́ ọkàn wa síbi ọgbọ́n fún ìrírí ayọ̀ ńlá, ayọ̀ Olúwa nínú ìdílé wa. Àmín. Mo sì gbàdúrà pé kí Ọlọ́run olùpilẹ̀ṣẹ̀ ohun gbogbo kó ran gbogbo wa àti èmi náà lọ́wọ́, kó ràn wá lọ́wọ́ lápapọ̀. Àmín. Àṣírí ìdílé aláyọ̀, gbígbé pọ̀ tọkọtaya. Mo ti gbọ́ láti ẹnu àwọn mọ̀mọ́ bíi méjì mẹ́ta ní pàápàá. Mo ti gbọ́ lẹ́nu wọn tí mo sì mọ̀ wípé kì í ṣe àwọn nìkan tí wọn kò kọ̀ wípé kí àwọn ọkọ wọn wà nílùú mìíràn sí tiwọn o, nítorí ètò iná dídá. Bẹ́ẹ̀ ni, nítorí ètò iná dídá. Wọ́n sọ pé bí dádì ò bá tilẹ̀ sí nílé, tí wọn ò sí nítòsí, ohun tí àwọn bá rí pẹ̀lú àwọn ọmọ làwọn ò jẹ. Àwọn ò ní ṣe làálàá kankan ti ètò dídá iná tàbí ti wíwá oúnjẹ kankan. Òtítọ́ ni wọ́n ń sọ. Ṣùgbọ́n mọ́mì, ẹ̀mí ìfẹ́ ti ara ẹni nìkan ni irú mọ̀mọ́ bẹ́ẹ̀ ni wọ́n ń wù ni o, bí wọn ò tilẹ̀ mọ̀, nítorí pé kò sí kí dídágbé dádì kó má pa dádì lára o. Kò sí, kò sí. Ìpinnu wa lórí gbígbé pọ̀, ẹ gbọ́ mọ́mì, dádì, ẹ gbọ́. Ìpinnu wa lórí gbígbé pọ̀ àti gbígbé lọ́tọ̀ nítorí iṣẹ́ wa jẹ́ ohun tó ṣe pàtàkì sí ayọ̀ ìdílé wa gẹ́gẹ́ bí tọkọ àti aya. Ọlọ́run yóò kọ́ ọkàn wa síbi ọgbọ́n lónìí yìí o. Àmín. Ẹ̀mí ọ̀lẹ, ẹ̀mí ọ̀lẹ àti ìmẹ́lẹ́, òun ló sì ń gba ayọ̀ ìdílé ọ̀pọ̀ lọ́wọ́ wọn láì fura. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kó jọ̀wọ́ kó dá ayọ̀ irú àwọn wọ̀nyí padà, kó dá a padà fún wọn lónìí yìí lórúkọ Jésù. Àmín. Àṣírí ìdílé aláyọ̀.
Àṣírí ìdílé aláyọ̀, gbígbépọ̀ tọkọtaya. Bẹ́ẹ̀ ni pé a ní láti ṣiṣẹ́, dádì, bẹ́ẹ̀ ni a ní láti jẹun, a ní láti ṣe ìtọ́jú àwọn ọmọ wa ní tòótọ́. Ṣùgbọ́n bí a bá gba ẹ̀mí Ọlọ́run láàyè tó, ẹ gbọ́ mọ́mì, bí a bá gba ẹ̀mí Ọlọ́run láàyè tó, kí a sì ní ẹ̀mí ìgbàgbọ́ tó jinlẹ̀ nínú Jésù Kristi. Mọ̀mọ́, dádì, Ọlọ́run lè mú kí ohun gbogbo kó rọ ọkàn wa lọ́rùn ju èrò wa lọ. Bẹ́ẹ̀ ni, ó lè mú kí ó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ó lè mú kí ohun gbogbo, kì í ṣe jíjẹ tàbí mímu tàbí níní ọrọ̀ tàbí kíkó ohun ìní jọ nìkan. Ohun gbogbo ó lè mú kó rọ ọkàn wa lọ́rùn ju èrò wa lọ o. Ẹ gbọ́, bí àpẹẹrẹ, kí n tó ṣe ìgbéyàwó, ọkọ àfẹ́sọ́nà mi ń ṣiṣẹ́ ní ìlú Àbújá, èmi sì ń ṣiṣẹ́ nílùú Èkó ní orílẹ̀-èdè Nàìjíríà bákan náà. Owó oṣù mi ju ti ọkọ àfẹ́sọ́nà mi lọ ní àkókò ìgbéyàwó wa. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọn ò bá ẹnikẹ́ni rò láti fi iṣẹ́ mi sílẹ̀ ní kété ìgbéyàwó mi. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mọ́mì. Yàtọ̀ sí ọkọ àfẹ́sọ́nà mi nígbà náà tí ó ṣe ọkọ mi, ó ti lé ní 20 ọdún báyìí, a sì ń lọ síwájú sí pẹ̀lú ògo Jésù Kristi. Yàtọ̀ sí ọkọ àfẹ́sọ́nà mi nígbà náà, nítorí pé mo ti pinnu rẹ̀ láti ìgbà sísí mi wípé lábẹ́ bó ti wù kó rí, èmi àtọkọ mi ni yóò gbé papọ̀, tí a ó sì jọ tọ́ àwọn ọmọ wa ní ìlànà Ọlọ́run. Kí ẹnikẹ́ni kó má ṣe yà wọ́n ní àlùfáà sọ ní ọjọ́ ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, àbí wọn ò sọ bẹ́ẹ̀ níjọ́ ìgbéyàwó tiwọn? Àlùfáà sọ wípé àwọn méjì tí Olúwa ti sopọ̀, ó ní kí ẹnikẹ́ni kó má ṣe yà wọ́n, kí a má rí ohunkóhun, kì í ṣe iṣẹ́ tàbí owó rárá, ẹnikẹ́ni tilẹ̀ ju ohunkóhun lọ. Bẹ́ẹ̀ ni dádì, bẹ́ẹ̀ ni mọ́mì. Ó ní kí ẹnikẹ́ni, ọ̀rọ̀ Olúwa ni, àlùfáà ló sọ bẹ́ẹ̀. Mo rántí dáadáa pé àlùfáà sọ ní ọjọ́ ìgbéyàwó mi wípé kí ẹnikẹ́ni kó má ṣe yà wọ́n, kí a tó wá sọ pé kí ohunkóhun. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ nígbà ìgbéyàwó tiyín náà. Àṣírí ìdílé aláyọ̀ ni mọ́mì, àṣírí ìdílé aláyọ̀ ni dádì. Kì í ṣe ìdílé tí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ọrọ̀ ajé orílẹ̀-èdè. Ìgbàgbọ́ nínú Kristi, ìgbàgbọ́ kó jinlẹ̀, k'Olúwa kó ràn wá lọ́wọ́ sí i, kó sì fún wa ní ẹ̀mí ìgbàgbọ́ ààyè. Mo kọ ìwé ìfiṣẹ́sílẹ̀ mi ní ọjọ́ ajé tó tẹ̀lé òpin ọ̀sẹ̀ ìgbéyàwó mi ni o. Mo gba Ọlọ́run olùpilẹ̀ṣẹ̀ ìdílé aláyọ̀ gbogbo gbọ́ láti ṣètò iṣẹ́ rere mìíràn fún mi ní ìlú Àbújá lẹ́yìn ọdún 2. Mọ̀mọ́, dàdí, ìjẹ́ mọ̀ pé lẹ́yìn ọdún 2 gbáko ni Ọlọ́run ṣètò iṣẹ́ mìíràn fún mi. Ó fún mi níṣẹ́ nínú ilé iṣẹ́ ìjọba ńlá kan nílùú Àbújá. Ògo ni fún orúkọ ńlá rẹ̀. Àmín. Mọ́mì, ọ̀rọ̀ mi ò tí ì tán. Èyí ni mo ṣe fún ọdún bíi 8, tí mo sì tún lọ sí ibì kan iṣẹ́ mìíràn gẹ́gẹ́ bí ìtọ́ni Olúwa fún bíi oṣù 13 kan. Àwọn iṣẹ́ ńláńlá ni mò ń sọ̀rọ̀ kó tó di pé Olúwa wá pè mí fún iṣẹ́ ìránṣẹ́ ológo ńlá yìí fún ògo àti ọlá ńlá rẹ̀. A sì ní ìrírí ayọ̀ ńlá Olúwa nínú ìgbéyàwó wa. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Iṣẹ́ tí Olúwa fi fún mi lẹ́yìn ọdún 2, iṣẹ́ ńlá gidi ni. Iṣẹ́ ńlá. Òun ni mo fi kalẹ̀ fún ògo Ọlọ́run fún iṣẹ́ ìránṣẹ́ ńlá yìí. Olúwa ṣe ju èrò mi lọ àti ìpinnu mi, kì í bà á tì ní. Bíbélì sọ pé mi ò rí kò dójú ti àwọn tó bá gbàgbọ́ nínú rẹ̀ rí. Bí ẹ bá gba ọ̀rọ̀ yìí gbọ́, bí ọkàn yín rọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, tí ẹ sì gbé ìgbésẹ̀ ọ̀tun nínú ìgbéyàwó yín, pé ẹ ó gbé pọ̀ pẹ̀lú dádì, pé ẹ ó gbé pọ̀ pẹ̀lú mọ́mì, tó bá tiẹ̀ ná yín kí ẹ fi iṣẹ́ sílẹ̀, tí ẹ ní ẹ̀mí ìgbàgbọ́ tó le, tó korò, tí ẹ ò bá ẹnikẹ́ni wò, ṣùgbọ́n tẹ́ ẹ bá Jésù wò, mọ́mì, láti tọ́ àwọn ọmọ wọ̀nyí, Olúwa yóò ṣe fún yín ju èyí tí ó ṣe fún mi lọ. Àmín. Àmín.
Ẹ̀yin náà yóò sì ní ìrírí ayọ̀ ńlá tolúwa yìí, bẹ́ẹ̀ ni, nínú ìdílé àti ìgbéyàwó yín láti àkókò yìí lọ fún ògo rẹ̀. Àmín. Àṣírí ìdílé aláyọ̀, gbígbépọ̀ tọkọtaya. Ohun kan tí mo tún mọ̀ dájú ni wípé Ọlọ́run nìkan lolùbùkún. Láti ọ̀dọ̀ rẹ̀ ni ohun gbogbo ti ń ṣàn wá. Ìpinnu rẹ̀ fún wa gẹ́gẹ́ bí àwọn ọmọ rẹ̀ kò lè ṣàìṣẹ dandan bí ó ti wù kí ohun gbogbo rí. Mo gbàdúrà lónìí yìí wípé ìpinnu àti ètò Ọlọ́run fún wa yóò wá sí ìmúṣẹ lórí ayé gbogbo wa àti ti ìdílé wa lórúkọ Jésù. Àmín. A ò ní rí jù báyìí lọ. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní dédé aago kan náà ní orí amóhùnmáwòrán yìí. Kí Olúwa kó má kọ àtúnrí wa. Ó dàbọ̀.